Gbogbo nǹkan tí
Ọkọ méjì mo bímọ fún gbọ́, mo ti sọ wọ́n di dìdìrìn, wọ́n ti lawọ́, wọ́n ti fomi lù ú, bọ́tí ìpa wọn ìfikú wá wọn rí, wọ́n ń bẹ láyé. Mo ti sọ wọn, mo ti lo gbogbo ògo wọn, wọ́n ń rìn kiri títì ni. Òfìfo ni wọ́n, wọ́n lè bímọ mímọ̀ láyé, spam ti tán lára wọn, ọmọ wọn gan ṣe yahoo kiri ni. Àsìpàdé mọ́lá. Ẹ dẹ̀ ẹ̀yìn mi lákọ, ẹ̀yìn mi lóbìnrin. Bí èmi bá pa àwọn méjì tí mo bímọ fún, bó ní í ṣe rógo wọn lò láwọ̀ ẹ̀ omi lò. Ọkọ méjì tí Àbíkẹ́ Jagaban bímọ fún, olórí méjèèjì ò pọkọ, olórí méjèèjì ò pọkọ, but láwọ̀ ẹ̀ fún mi lò. Kí ló pa bàbá Ike Kẹ́mi Àdìsá olórí kẹ́dìrì tàrí fọ́tò rẹ̀ tó ń ṣe pákà tẹ̀lé Sunny Adé tó ń bá kó instrument? Kí ló pa ọkọ aláṣọ ikú? Kí ló pa ọkọ Ṣẹ́gun Àbíkẹ́ kò motion bí communication ló ń pèrè ẹ̀? Kí ló pọkọ gbogbo wọn? Ẹ làwọn yín, ẹ fún mi lọ. Kàkà kí n pọkọ yín lògo rẹ̀, yín sọ wọ́n di láwọ́ ẹ fún mi lò. Ṣé ojú lásán ni tẹ̀rí bàbá àwọn ọmọ mi brown? Ojú lásán ni tí ò rí ìyàwó fẹ́, ojú lásán ni tí ò bímọ lọ́mọ, ojú lásán lẹ pé láwọ́ ẹ̀ fún mi lò. Arọ mi gidigidi, arọ mi gbà ológun àgbáyé. Ẹ tún bi mí léèrè, ẹni bo ni sẹ́kọ̀bọ̀ mi lẹ́kan wà? Ebi ló mo fẹ́ sọ fún yín, mo ló wà nínú igbá, ó wà nínú igbá, mo dé mọ́lẹ̀ nínú igbá ní ògo rẹ̀ mo fi lówó, ògo ọmọ mi mo fi lówó. Kí ló dé yìí náà lè lọ ló ti yín? Ibi tèmi mo lò, ibi mi mo mọ mi mo sọ́fà fòṣù mẹ́sàn-án tí mo tútọ́ tí mo bì, mo sì mú kọnu wọn, mo náwó gan, mo fi ṣògùn owó. Ẹni pé sọ́ọ̀sì owó mi lẹ́kan mo lò, ẹni kí n gbé wá kó wá ṣe ṣáàtì. Ṣé tí mo ti dé mọ́nú gbábọ̀ mo sì fẹ́ gbé wá, àbí ẹ fẹ́ kí n gbé gbá jáde ni? Àwọn àjẹ́ gan tó bá bímọ mẹ́fà, wọn ń jẹ mẹ́fẹ̀ẹ̀fà, báwọn bí nǹkan wọn tó bá jẹ mẹ́fẹ̀ẹ̀fà kó sàmọ́ jẹ tẹ́ni eléyìí. Ibi mo nà àwọn nǹkan mi tí mò ń jẹ. Ẹ láyé ń pariwo àwọn ọmọ mi ò ní ráwọ̀, ẹ dẹ̀ ní pé mò ń ṣiṣẹ́ burúkú. Ibi kọ́ ló yẹ ká ẹ máa yìn káàkiri gbogbo àgbáyé pé mo káyìndé ìbáyé ọmọ ọlọ́mọ jẹ́, bí táwọn ọmọ tèmi lèmi ń báyìí. Ìbí mi mo lóyún nǹkan mi, ìbí mi wọ́n dó gbogbo ọmọ wálé ayé ni, ìgbọ́mọ wálé ayé bí wọ́n dó mi ni ló fi dùn ọmọ bí mo sì gàbò mi sókè tí mo bí wọn. Kí ló dé tí ń lè lò wọn? Èmi mọ̀kànlá wọn ní wọn ò ṣe é lò fún yín. Mo ní àwọn mo wà self-centered. Ẹ má rò pé bẹ́ẹ̀ ṣe ń download fún fídíò mi lórí YouTube, ẹ lè lu àwọn ọmọ mi yẹn nìkan mo lè ṣe. Àwọn eléyìí ò ṣe é ṣe à. Ebi ní ń lóra àwọn wọn tán fi kú. Ẹ kẹ́ ń jẹ ayé wọn máa yé. Kí ló dé tí ń lè jẹ ayé wọn máa yé? Ayé wọn ìbàjẹ́ ayé wọn, wọ́n ti gbà ayé wọn lé mi lọ́wọ́ ni. Kò ṣeé lò fún neighbor dìpòdìpò ará àdúgbò, kò ṣeé lò fún èèyàn kankan. Ẹgẹ wọn korò. Mo ní àwọn mo selfish, mo wà self-centered. Ẹgẹ ń lórí wọn náà. Bí ìbá fi orí àwọn ọmọ mi ṣògùn owó sórí yín ní ń lò ní. Mo mọ̀ pé lẹ́sẹ̀ yín bọ́ ṣe bí yín ni bóyá orí ibú lẹ gbé wá. Yín mọ̀gò yín bóyá orí ibú lẹ gbé wá náà. Nígbà tó rí àwọn ọmọ tí mo bí, ọmọ mẹ́rin tí mo bí tó wà nítòsí ọ̀dọ̀ mi, kéré tí ní fi wọ́n ṣògùn owó. Ṣé mo ti dẹ́ṣẹ̀ àbí mo ti dẹ́ṣẹ̀ lọ́dọ̀ Ọlọ́run, àbí ń rọrùn wọ̀ báyìí Ọlọ́run tí ń rọrùn wọ̀ tí ń rọrùn yìí tọ́lọ́ sọ ní pé fẹ́ ní kejì rẹ gẹ́gẹ́ bí ara rẹ, kò ní ká fọmọ tá a bí. Mo ti fẹ́ ní kejì mi gẹ́gẹ́ bí ara mi, sí àpọ̀mọ níbọ̀ ìsìnpọ̀mọ ọmọ ọ̀tá ibi tọ́jọ́ mi ni mò ń lò. Kò ní dáfẹ́ tó bá ní má lórí àwọn ọmọ mi. Orí tó dùn jù láyé yìí tó lẹ́yìn lè pàtà àwọn ọmọ yín bẹ́ẹ̀ ṣe bí ẹ̀yin lè pàtà wọn. Mo gbé gbálé wọn lórí ni, mo ní ẹ máa pọ̀ owó, wọ́n dẹ̀ ń pọ̀ owó fún mi, but mi ò tí ì dẹ̀ṣẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Bí n bá dọ̀rùn gbàgbọ́ Ọlọ́run máa dúró níwájú àpíìlì tó bá ní tòkunbọ̀ lọ́dún ayé wọ́n ló dó mi ni tí wàá fẹ́ gbà wọn dó mi ibo kan ṣe á mi sí ni ìbòbò mi mo fi bí wọn. Èmi ní manufacturer tó manufacture wọn, tó mo manufacture wọn jáde láti òbò mi. Ẹ má tètè rí yìí mọ́ mú mi lájẹ́ yìí ń ṣàjẹ́ o, yìí mọ̀ bá yé ọmọ ọlọ́mọ yẹ tèmi nìkan mọ̀ mọ̀ ń bá yẹ mọ̀ fi mí lẹ̀ o. Yìí Sì pa àwọn bàbá ọmọ méjèèjì tí mo bímọ fún, mo kàn lórí wọn ni ìǹtí ìdẹ̀ṣẹ̀ o.